Àtúbàtúbà. Bóyá
Ìyá adé tẹ̀ fi air freshener sí inú mọ́tò báyìí.
Ẹ mo so para mi, ìṣó ń wá rún ni màá gbé ah mo so para mi, òun gbóòórùn so ló jẹ́ fi air freshener.
Gbogbo smoking, smoking.
Smoking. Ẹ bóyá wọ́n yí kẹ̀kẹ́ kọjá, òun pé kí ni smoke kẹ̀kẹ́.
Ṣé ẹ mọ smoking àwọn sìgá táwọn àmúgbó máa ń fa àwọn ọmọ ta kí ni smoking tí wọ́n máa ń fa?
Ẹ̀hẹ́n, ah, smoke. Sọmọ pé àwọn bàbá tẹ́lọ̀ wọn ò lè mọ̀ mú báyà tí àwọn ọmọ wọn kọjá lọ, ọwọ́ àfàsọ kò òun wọlé kórun wọlé.
Dádì mi, kí ló tọwọ́ yín dàbí ọ̀rọ̀ ẹyẹgún tó dúró lórí igi tí ń pariwo ẹ mọ́ jòkó òkú ọ̀dà, ẹ mọ́ jòkó, ẹ mọ́ jòkó òkú ọ̀dà, tẹ́ pé dájú ti wò sùnsùnsùnsùn, yóò fò kalẹ̀ lórí igi tó dúró ibi tó kú wà mẹ́, yóò tún sáré gé ojú òkú jẹ, yóò tún fò sórí igi padà, yóò tún, ẹ mọ́ jòkó òkú ọ̀dà. Kí ló tó yín rí bẹ́ẹ̀ báyìí? Ẹni á mọ̀ mutí, ká mọ̀ fa sìgá, ká mọ̀ mú gbó, ká yìí tó mọ̀ pàwọ́ irọ́ lè ti ń pa yìí.
Èmi?
Ṣé ẹ̀ mú, ṣé sìgá kọ́ lẹ̀ mú ni?
Bàbá ọ̀tún bá ń parọ́, àkókò nù ni ọ ni nígbà tó tiẹ̀ kọ́kọ́ ń fi mí wégún, mo pé torí pórí mi pa ni.
Orí pípa kí ni? Ṣé ẹ̀ mú sìgá ni? Tẹ́ pé tẹ́ bá fẹ́ lọ tọ́lẹ̀tì náà, ẹni tẹ́ bá ti mu sìgá ẹ̀ lè dá yàgbẹ́, tẹ́ bá fẹ́ sùn, tẹ́ bá ti mu sìgá ẹ̀ lè dá sùn. Kí ló dé tẹ́ ẹ gbogbo àwọn wà wọ́n wọ̀n yìí tẹ́ ẹ fa yìí, tẹ́ ẹ fẹ́ kọ́ ọmọ bá yín báyìí, tẹ́ bá bá yín báyìí pé táwọn náà bá dàgbà sígbà pé kúrò ní mọ̀ fà tí má bá yín lẹ́nu rẹ̀ kúrò ní mọ̀ fà.
Kòló.
Ṣé ẹ mọ kò lọ́wọ́dún?
Èmi ò.
Ẹ má rí sóná ní mọ̀.
Ọmọ mi kòló. Ó tún máa mọ Colorado.
Ẹ mọ kan.
Ọwọ́ ta ló tukọ̀ ọba yun? Ọlọ́wọ́ ta ló tukọ̀ ọba?
Ṣé ìgbà tẹ́ ń fà ní ṣiṣẹ́ kò lè jọ́ ọmọ bá ń bẹ́? Ó lè jọ́ ọmọ bá ń bẹ́. Ẹ wo gbogbo àwọn ìjẹkújẹ tẹ́ ń jẹ yìí, tí rìsọ́ọ̀tì rẹ̀ bá dé, tí rìsọ́ọ̀tì rẹ̀ bá dé, ẹ̀ tún wà ń fanu mọ́tò, ẹ̀ tún fanu mọ́tò, tẹ́ bá kú, ẹ wo tẹ́ bá kú, èmi ìlé fi kíndìnrín mi lẹ̀, ìlé filẹ̀ ẹ sì bí ìlé fi kíndìnrín mi lẹ̀, kò lè tó mi, kíndìnrín ti bẹ́nu mi kò lè tó mi.
Èmi ni tí mo bá fàánú mọ́tò.
Kódà Tẹ́ bá kú, tẹ́ bá kú, ìní ké kúlẹ̀ àlá wàláì tàláyì wàláyì ìní ké.
Kí ni wàá máa ké o?
Dàbá tí a dá ni.
Èmi lọ́mọ ké tàbátí, ó ké tàbátí àdá fún bàbá àyà rẹ̀, bàbá àyà rẹ̀ lọ́rùn. Wo, mo ti kọ́ ọ lọ́mọ, mo ti kọ́ ọ lọ́mọ, mo ti kọ́ ọ lọ́mọ, mo ti kọ́ ọ lọ́mọ. Ó lọ mo sì sọmọ ẹgbẹ́ fún mi. It's not my child, it's not my pikin, it's not my son. Hospital ti sọmọ gbé, hospital ti sọmọ gbé, mo bí máa ń ta mí lẹ́nu. Ah! Ah! Kẹ́tì ẹ̀ sọ fún mi képe tó ẹ yellow ni o, kó sì fà á mọ̀ pé yellow ni, kó sọ fún mi pé blue ni o, kó sì fà á mọ̀ pé blue ni, yóò máa jọ yàn ni. Bóyá wo ló bí mi ni wọ́n ní ẹsẹ̀gbẹ́ rẹ, ní ẹsẹ̀gbẹ́ fò yálà yá rẹ. Àkún ọmọ. Dọ́bù wàhálà, alágídí méjì pàdé, Ìjẹ̀bú jẹ̀jẹ̀sà lówó, Ìjẹ̀bú ò ní sanwó pé òṣòmà ló ní gbowó láàbọ̀. Who go settle the matter? Double crisis. Aláṣẹ Ayé 1 and 2 ó wà ní Yorùbá Wood, ẹ lọ wò ó, kẹ́ drop comment.